Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé akọ́ ọ̀sẹ̀ fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Eruku tóóró abẹ́ àpáta, àpáta tóóró abẹ́ eruku, òjò ńláńlá ní ṣègboro kẹ̀kẹ̀kẹ̀, àwòrán ọmọ akọ̀nísàn awọ lágbèǹró. Adífáforí ní ṣe wọ́n báyìí, ọmọ amágbọn ṣọ̀run, orí ṣe mí kí n lájé, ní wàràwàrà, ní wàràwàrà ní tọ̀là, ní wàràwàrà. Orí ṣe mí kí n lọ́kọ, ní wàràwàrà, ní wàràwàrà ní tọ̀là, ní wàràwàrà. Orí ṣe mí kí n bímọ, ní wàràwàrà, ní wàràwàrà ní tọ̀là, ní wàràwàrà. Orí ṣe mí kí n níre gbogbo, ní wàràwàrà, ní wàràwàrà ní tọ̀là, ní wàràwàrà. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ire yóò tẹ̀ wá lọ́wọ́, ayọ̀ wa yóò dé, ọkàn wa yóò balẹ̀. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that our Ori stands by us. Ifa would ensure that our Ori paves way for us to achieve success in this world. Ifa would ensure that our Ori paves way for us to have all the good things in this world. We have great jobs, we have great homes, we have great societies. Our Ori will protect us. Our Ori will direct our path to where we'll find joy, to where we'll find peace and fulfillment. Àtèmi àtẹ̀yin, orí inú wa kò ní bá tòde wa jẹ́ o. Orí wa yóò gbé wa kọ ẹni ire. Orí wa yóò gbé wa débi ire, yóò gbé wa débi ayọ̀, ọkàn wa yóò balẹ̀ tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà,